An incident happened in Ojodu Berger axis. Yes, that's River Valley area to be precise. The case of one Mr. Ayanwale. Yes, Mr. Ayanwale. And I just woke up and I saw that the case has gone viral on Facebook, that he killed his wife. And he actually stabbed the lady like five times in different places in the presence of their children. My own is that, yes, marriage is sweet. Marriage is, you always feel heaven on earth. But my advice is that when there is a case or when it's turning to something else whereby domestic violence is coming up, it's reoccurring every time, I would advise both the couple to just take a break so that everything can be settled. And if there is no, what was it called, any solution about it, maybe they can just go their separate way instead of them losing their lives. Now, àwọn ará àdúgbò tí wọ́n gbọ́ sọ̀rọ̀ yẹn, tí wọ́n interview, they said wọ́n kàn gbọ́ ohùn, they were hearing like a cry, like a voice, a shout that the woman screamed and for help. So people around, àwọn tó wà around, they quickly come to their compound. They now saw the woman in the pool of blood. I think I've attached that picture. They saw this same woman in the pool of blood, bleeding profusely. Ah, oh, they were like, "Kí ló dé, kí ló ṣẹlẹ̀?" The next time, sáré rush ẹ̀ lọ sí hospital. So wọ́n sọ pé tó ṣe ló rush sí hospital yẹn, ó ṣáà ń sọ, ó ń try láti sọ̀rọ̀ pé, ah, kí lòun ṣe fọ́kọ òun, tí ọkọ òun ṣe máa ṣe irú eléyìí fóun. We'll continue in the part two. This is the part two of the case of Mr. Ayanwale that killed Mrs. Ayanwale. This incident happened in Ojodu Berger, River Valley area. So this is the part two. So as I was saying, right, so after they have rushed her to the hospital and she was crying and saying, why would her husband do this to her? And the bleeding didn't stop. So they were able to get her down to the hospital. So they put her in emergency, wọ́n sáré rush ẹ̀ sí emergency. So after they rushed her into emergency, ṣá, well, bí 5 to 10 minutes, ṣá, she died. So she couldn't survive it. So she died. From, they said the bleeding was so much, she has bleeded so much, and she has lost a lot of blood. So pé ó ti lose ẹ̀jẹ̀ gan. So ó ṣàgbẹ́mìí mì. So ibi tí wọ́n ṣà try láti wálé, wọ́n rí pé ọkọ ti sá lọ. In fact, tí incident yẹn ṣe ṣẹlẹ̀ immediately, wọ́n rí pé ó ti ṣe kí ni, ó ti jápa, ó ti sá lọ, wọn ò rọ́kọ mọ́. So wọ́n ṣà try láti interview housemaid, àwọn ọmọ. So housemaid wọ́n sọ wípé, ah, a day before that incident, wípé ọkọ wálé. Ìgbà tó wálé, ó fún òun lówó, that the husband came home a day before the incident, that the husband offered her money, that I'm talking to, as in the maid, that take this money and leave this place because what I'm about to do might affect you. You might be affected. The lady now said, when they were interviewing her, the lady now said, "Ah, no, why, what are you saying, sir? Ah, I'm not ready to leave, sir." That he left. Pé ọkọ kúrò. Ó tún padà wá bá maid pé, ah, àníṣe kúrò nílé yìí, gba owó kó máa lọ ń tiẹ̀ torí nǹkan tí mo fẹ́ ṣe ó máa affect ẹ̀. So ọmọ ọ̀dọ̀ sọ pé òun sọ pé irọ́ o, pa òun ò lọ sẹ̀. So pé alẹ́ ìjọ́ yẹn ni incident yẹn ni ó ṣẹlẹ̀ wípé òun ṣáà rí pé daddy wọ́n ṣáà ń fi nǹkan kan gún òun, òun ṣáà sá sẹ́yìn, wọ́n ṣáà ń fi nǹkan kan gún mummy, wọ́n ṣáà gún wọn ní different places, wọ́n ṣáà lọ. So òun ṣáà rí pé mummy wà ní Nínú ẹ̀jẹ̀, wọ́n roll sínú ẹ̀jẹ̀, wọ́n ṣáà rí pé wọ́n ṣáà ní strength láti lọ sí ẹnu gate. That was when the neighbors, when they heard her scream, and when they heard that she shouted, ni àwọn yẹn fi wá rescue rẹ̀. Ẹ wò, look at what has happened. Look at this beautiful woman, how she lost her life. Look at her. Tó bá mọ̀ pé irú ẹ̀ ló máa padà, ọkọ ló máa padà pọ̀ mọ́, ṣé ó máa fẹ́ rú ọkọ náà? Tí ẹ bá ti rí pé wàhálà tí ń wà, ojú pa, ó nù ẹ́, ojú pò, ó nù ẹ́, èní nínú ọ̀la nínú. Go your separate way. Ẹ̀yin family náà ẹ dá sí. Let them go their separate way, pending when their brain will come back to them. There will be factory reset to their brains. And if it's not working out, let everybody go. These are the what's it called? We did not want to marry to lose our life.